Yá, mo kí gbogbo ẹ̀yin lólùfẹ́ mi tó ń wò mí nílé lóko lẹ́yìn odi. Ṣé àlàáfíà ni mo bá gbogbo yín? Ọ̀rọ̀ lórí justice for Mohbad, òun náà la ṣì wà. Ọ̀rọ̀ lórí justice for Mohbad, òun náà la ṣì wà. Ah, Kàrímọ́ bínú tán o. Kàrímọ́ ló jáde, ló bínú tán. Kàrímọ́ ti bínú tán. Ṣé ẹ mọ̀ Kàrímọ́ tí mò ń sọ? Ẹ̀gbọ́n Wùnmí, ẹ̀gbọ́n Àṣànà, òun ló bínú tán. Ó ní òun wà disappointment. Ó lóun wà disappointed. Yà, ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀ yẹn because ẹ̀yin tẹ́ ẹ kàwé jù wá lọ. Ó tiẹ̀ ní sister mi kan àti uncle mi kan, ohun táwọn máa ń ṣọ́ lórí platform mi nìyẹn, error in English. Òun náà wọ́n máa ń ṣọ́ tiwọn. Mo dẹ̀ mọ̀ pé wọ́n ń gbádùn ètò mi náà, òun náà ló ń jẹ́ kí wọ́n máa rí gbogbo àwọn mistake yẹn. Ẹ mo in fact, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé àwọn Yorùbá bọ̀, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Ẹ ọ̀pọ̀ èèyàn kan ní òwò bíi tí a wà. Ṣé ara ẹni tó bá ń wo program yín, tó bá ń sọ àwọn mistake yín fún yín, tó ń sọ àwọn errors yín fún yín, wọ́n nífẹ̀ẹ́ yín ni o. Bó tiẹ̀ ti lè jẹ́ pé àwọn kan, àwọn ẹlẹgbẹ́ mi kan, wọ́n máa ń kà sí ìbínú. Wọ́n pè, "Ah, bọ́bọ́ yẹn insult mi, àǹtí yẹn insult mi." Mo máa ń sọ fún wọn, mo ní, ẹ̀ ó dúpẹ́ pé wọ́n tiẹ̀ insult ẹ. Àwọn kan ní wọn ò tiẹ̀ fẹ́ gbọ́ ẹ, àwọn kan ní wọn ò tiẹ̀ fẹ́ wù ẹ, wọn ò tiẹ̀ fẹ́ mọ ibi tó wà. So tí n bá ti rí comment àwọn sister mi yẹn àti àǹtí mi yẹn, especially lórí tí n bá fẹ́ pe DNA, tí n bá sọ pé DLA, wọ́n á ní, "Ee, uncle, kò ń ṣe DLA, it's DNA." Ẹ ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe ń correct mi. Ọlọ́run á máa túbọ̀ máa tún wà pẹ̀lẹ́ yìí náà. Èmi ò bínú o, èmi ò bínú. Inú mi máa ń dùn tẹ́ bá ti rí ibi tí mo ti ṣàṣìṣe àbí tí mo ti ṣe mistake, ẹ correct mi. Ààyè correction wà nínú platform ti tèmi. Èmi ò bínú. Ọba ò bẹ́ nìkan jà, ọba ń kí gbogbo lé. Yà lórí ọ̀rọ̀ Kàrímọ́ tí mò ń sọ lọ, Kàrímọ́ ló bínú tán o. Ó ní òun wà disappointed nínú àwọn Nigerian police. Ṣe rí ọ̀rọ̀ tó sọ yẹn? Ọ̀rọ̀ ńlá ló sọ, ọ̀rọ̀ ńlá ló sọ. Ṣe rí lórí ọ̀rọ̀ wọn ọlọ́pàá yẹn, èmi gan ṣì ń bọ̀ nbẹ̀. Ẹ̀ wọ́n ní àbọ̀ abá òun nìyẹn. Èmi gan ṣì ń bọ̀ nbẹ̀, but lórí ọ̀rọ̀ tó sọ pé òun wà disappointed lórí ọ̀rọ̀ wọn ọlọ́pàá yẹn, concern lórí ọ̀rọ̀ toxicology in fact, ẹ wo, ẹ̀rín lùfẹ́ mi, ẹ má jẹ́ kí n fi ẹnu ara mi sọ. Àwọn Yorùbá bọ̀, wọ́n lẹ́nu oníkànnì àti gbọ́pọ̀n. Ó kàn jẹ́ pé èmi ò kàn lè rí àwọn information báyìí kí n má mú wá sí etí gbọ̀yìn, gẹ́gẹ́ bí mo ṣe máa ń promise yín pé any information tó bá ti ń lọ, màá make sure pé mo mú wá sí etí gbọ̀yìn. Ẹ wá fi tẹ ara yín gbọ́.
Èmi ti sọ tèmi o. As a Nigerian, eh? As a Nigerian, I am highly disappointed in the Nigerian government. The day on the, you know, I used to praise them a lot during the journey for justice for Mohbad. But the moment they came back with an inconclusive result, that was when I said no.
Ṣé ń gbọ́?
We are not dumb. Nigerians are smart people. And the one that chose, those that choose to be dumb will be a dumb forever. But we smart Nigerians, we know right from left.
Ṣé ń gbọ́?
There's a further advice on that result. Did you honor that further advice? Did you proceed? Did you take any action on the further advice before coming out? Before coming out to tell the Nigerians the inconclusive results? Lẹ́gbẹ́ wa. Ṣé ẹ̀yin náà ti sọ̀rọ̀ ayé dà àwọn ará Ẹ̀gbá ni? Wọ́n ní kàkà kí bàbá yín fọ̀rọ̀ yìí wọ̀ mí.
Okay now. Kàrímọ́.
Mo gúnyán títí títí mo ro kàkọ́ mi ní jọjọ.
Òtún ta sáwọn Ẹ̀gbá.
Àwọn bàbá yín tí wọ́n fọ̀rọ̀ yìí wọ̀ mí. Igi pẹlẹbẹ ló gbélé mi lọ́wọ́.
Okay now.
Wọ́n ti wọlé síbí o.
Ǹjẹ́ gbọ́ nǹkan tí Kàrímọ́ ń tọ̀yẹ̀ láti sọ ń bẹ̀ yẹn? Ó tiẹ̀ tún ta sáwọn ará Ẹ̀gbá, ó tún kí àwọn Ẹ̀gbá ní oríkì wọn. Ibẹ̀ yẹn kọ́kọ́ là ń lọ. Ó ní òun wà disappointed nínú Nigerian government. Kí ló mú ọ̀rọ̀ yẹn jáde? Ọ̀rọ̀ DNA Mohbad, DNA Liam, DNA Liam, òun ló mú ọ̀rọ̀ yẹn jáde. Ó ní ṣé àwọn tí wọ́n ti lè gbé fake toxicology, ẹ̀jẹ̀ ìlú ìbò àwọn òkàwé. Ó ní ṣé àwọn tí wọ́n ti lè gbé fake toxicology jáde, ṣé àwọn ni wọn ò ní gbé fake DNA jáde?
Ó ní ojú gba òun tì fún wọn. Tábàdẹ́ ní ká wò lóòótọ́, ṣẹ́rí gbogbo nǹkan tí àwa ń ṣe, iṣẹ́ wa kọ́, iṣẹ́ Nàìjíríà ni, iṣẹ́ government ni, iṣẹ́ Lagos State government ni, iṣẹ́ Lagos State Police ni, kò ń ṣiṣẹ́ títí wa. But torí wípé àwọn ìjọba wọn ò gbégbèsè tó yẹ kí wọ́n gbé, òun ni àwa tá a jẹ́ ọ̀dọ́ ìlú tá a ṣe jáde pé kò gbọ́dọ̀ máa lọ báyìí. Kí ló dé? Wọ́n ní kú tó ń pojú gbẹ ni, òwe ló ń pamọ́ ni. Tí Mohbad ló ṣẹlẹ̀, èwo la tó mọ̀ tó tún máa tún ṣẹlẹ̀ tábà tètè gbárùkù mọ́? Òun ló wá mú Kàrímọ́ tó fi ń fi ẹ̀hónú ẹ̀ hàn pé òun wà disappointed nínú àwọn ọlọ́pàá, nínú Nigeria government as a whole. Ẹ̀ tún gbọ́ síwájú sí i.
Advice, they failed to acknowledge the advice. There is no need, there is no point for Baba Mohbad and the legal team to go and get another sample from that poor boy tó wà ní morgue yẹn. But just because someone in position, someone in government chose, someone in position, someone in government chose not to do his or her job. That is why we are still here today. And shame on the people in the government. Shame on the people in the government that is the whole government of Nigeria did carried out a toxicology test on Mohbad, came back with an inconclusive result. That same government have the guts, have the audacity to say that
Mo rò pé ẹ ti gbọ́ nǹkan tó ń try láti sọ ní ibẹ̀ yẹn. Ó ní ṣé àwọn government tí wọ́n gbé fake result, inconclusive result tó gbé wá, ṣé àwọn ni wọn ò lè gbé fake DNA náà wá? Ẹni tó nífẹ̀ẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kó go viral. Ẹ jọ̀ọ́, fún àǹfààní gbogbo àwọn ọmọ Nàìjíríà náà ni. Ó ṣeé ṣe káwọn kan ti gbọ́ information yìí, ó dẹ̀ ṣeé ṣe kí wọ́n má ti gbọ́, but fún àǹfààní àwọn tí wọ́n ò ti gbọ́, ẹ jẹ́ bá mi share fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, Ẹlẹ́yẹlé Global TV. Èmi náà ni mo promise yín, mo ní gbogbo information tí n bá ti ń gbọ́, àmọ́ àmọ́ wá fún yín. Ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe. Subscribe, wọn ò jáwó yín o, ọ̀fẹ́ ni subscribe, ọ̀fẹ́ ni subscribe, wọn ò jáwó yín. Ẹ tún gbọ́ síwájú sí i.
If he didn't have the support of the good Nigerians, bàbá kan tí wọ́n ti gbà fọlọ́ pé, ah, wọ́n ní inconclusive ó, kí ni mo dẹ̀ fẹ́ ṣe? But the well-learned Nigerian people said no, there is nothing like inconclusive. We want an accurate result. They took it upon themselves to go and conduct another test. That is not the responsibility of the good Nigerian people. They don't have to do that on behalf of the government. But they were put in that position just because the government cannot give them the accurate results. So what are we talking about? Olú ògùn ló máa pa ẹ́, olórí burúkú. Bí bàbá tiẹ̀ náà ṣe máa bury accurate result yẹn tó bá kú tán. Ìwọ mú àlè játijàti.
Kí ló dé, Kàrímọ́?
Bury accurate result yẹn tó bá kú tán.
Gbé sùúrù jẹ.
Ìwọ mú àlè játijàti.
Gbé sùúrù jẹ. Yá ẹni olùfẹ́ mi, ṣé ẹ ti rí, ṣé ẹ ti gbọ́ ẹ nǹkan tí Kàrímọ́ ń sọ ń bẹ̀ yẹn? Ó yé gbogbo wa, but nǹkan kan tèmi kàn mọ̀ tó dá gbogbo wa lójú ni wípé Mohbad ti sọ kó tó kú, Mohbad ti sọ kó tó jáde láyé. Ó lẹ́ẹ̀ tí ń ṣe tipẹ́, eléyìí lè máa fi ṣe àṣemọ́. Ó ti fi dá èmi lójú, èmi lèmi sọ o. Justice kan lè pẹ́ ni, a máa gbà, a máa gbà. Ẹ ó tiẹ̀ tún ní another video kan tí mo tún ń gbé bọ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí náà ni, part two nìyẹn. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, bọ́n fẹ́ bọ́n bá kọ̀, a máa gba justice yìí. Bó bá ń wù wọ́n kán lọ ṣe fake wa, bó bá ń wù wọ́n kán tender original. Àwọn Nigerian government, wọn mọ̀ pé àwọn náà wọ́n ń borúkọ ara wọn jẹ́, wọ́n dẹ̀ ń dojú tì wá ní gbòòrò, wọn ò dẹ̀ mọ̀. But tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, justice for Mohbad ó máa wáyé. Justice for Mohbad, justice for Mohbad, justice for everybody. Ẹ lólùfẹ́ mi, ẹ jẹ́ bá mi share fídíò yìí, kẹ́ ẹ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Àní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Mo tún padà bọ̀. Ire o.